Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ibi mo fojú jọ
níbẹ̀ ni mo wà yìí o. Lọ́dọ̀ yìí Bọ́lá Pasuma.
Mo ní Bàjíbọ́lá sáà. Ó ní Jíbọ́lá Pasuma Àlàbí Adé. Wọ́n ní mo bá ti kàlà bí kò sí wàhálà. Jíbọ́lá tí kò ní jábọ́. Alábí. Kó máa rí fún mi bí èrò mi tiẹ̀. Ọmọ ya mi ẹni tó ṣàjà. Àlàbí jíjó mi ṣe gan. Jíbọ́lá jíjó mi bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ṣàjẹ́ kékeré ìṣàkọ́ kí ni dàgbà ó ń ṣe. Omi ẹni tí yóò tó ẹ̀rọ sì mẹ́ni tó jù ẹ lọ. Àṣà sí ọ̀rọ̀ bèbí ojú tètè o. Ijó mi bẹ̀rẹ̀ mọ́lẹ̀ Àlàbí. Ijó mi bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Báwa sí ṣàjẹ́ kékeré ìṣàkọ́ kí ni dàgbà ó ṣe. Ọmọ ẹni tí yóò tó mi mo sì mẹ́ni tó jù mí lọ. Ìyálájé ń sanwó. Ó ń sanwó ní sídàsíbà. Ọlọ́run kò má fi kúyàwó o, mo ṣá mi. There is no one like mother to me. No matter how much I father, I overseas. No one like mother to me. There is no one like mother to me. No matter how much she may be, I travel over land, I travel overseas. No one like mother to me. Adédàpọ̀ ní Balógun kú kalẹ̀ tájú ní ara wa. Àtọ̀dá àdé mi bàbá ọjà. Ṣàmà Managing Director Saudi Èkó. Ẹ̀sọ́ kú kalẹ̀ wọn. Dídà. Bẹ́ẹ̀ ṣẹ́gun eléyìí kú kalẹ̀ òun mo ṣeun. Lísì ló mú mi délẹ̀ ìyá alájà síláwà. Ọlọ́run kò má fi ìwé ayọ̀ ṣáájú. Àyàrá transport. Ọ̀gá láwọn ẹ̀ o. Jíbọ́lá Àlàbí tó ń jẹ́ Pasuma. Ọjọ́ àì Impact Planet. Láì ní ó fún modernizer lówó. Ọlọ́run kò má fi ìgbéyàwó ṣá. Aládàmọ̀ mo mọ̀ ló. Ìyẹn ni mo ní pé wọ́n rí mi tètè lákòrí ọlọ́lá máa pè mí ránṣẹ́. Aládàmọ̀ àwọn ọmọ.
Ìlú mi o, tàìsùkọ́, tàìsùkọ́, rírẹ̀ra ló rẹra, tàìsùkọ́. Gbogbo ilé mo tún bẹ́ẹ̀ dé wá kọ́ lágbàáyé. Mo pé fáyé títí, wọ́n sọ mí ní màmá dábẹ́ wọn kọjá lẹ̀ wọ́n gbà. Ilé ayé yìí ṣáwá lọ́rùn kò jọ̀mọ́ súnmọ́ bí. Mo ráyè mo sá, mo ráyè mo sì dédé o. Orí mi gbà mí ó jẹ́rìí ṣe jẹ́ tẹ́gbẹ́. Orí gbà mí ó, ẹlẹ́dàá mi gbà mí ó jẹ́rìí ṣe jẹ́ tẹ́gbẹ́ mi. Orí mi gbà mí ó jẹ́rìí ṣe jẹ́ tẹ́gbẹ́ mi. Orí gbà mí ó, ẹlẹ́dàá mi gbà mí ó jẹ́rìí.
Ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run aláwùrà mi dákun máa padà lẹ́yìn gbogbo àjòjì ẹ̀dá rẹ̀ fún bàbá láti àgbà. Ìbọn ọ̀nà táwọn ọ̀nà ọ̀nà mọ́ ọ̀nà ṣé ọ̀rọ̀ kọ̀wọ́jà ìbọn ọ̀nà tí mo tọ̀ kí n tó délẹ̀ yìí. Ìbà bàbá, ìbà yèyé. Ìbà ọkùnrin, ìbòbìnrin, ìbònílé, ìbàlejò, ìbọmọdé, ìbà àgbàlagbà. Lónìí mo ní ìbà lọ́dọ̀ gbogbo yẹn jẹ́ kó fẹ́ mi ṣe ìbà rẹ̀ fún bàbá láti àgbà. Eégún jẹ́ ní ọmọ ayé nínú ara o, ọmọ púpọ̀ kan làbí èèyàn tó bí wá méjì ìyá bí ọmọ tó bí ara ẹ̀ mú bá bí ẹ̀mẹ́ta lákòókò dúró. Àrẹ̀mú mo fojú mọ̀ rí nǹkan. Ó tí mo fojú rí arí ọlọ́run má jẹ́ kọ́kọ́ ṣerú rẹ̀ fáwọn ni. Ìbà òní náwó ẹ̀yìn bàbá mi ọlọ́pàá náà kú kalẹ̀ níbẹ̀ ẹ̀ẹ́dẹ́gbọ̀n kó àrùn yẹn máa kú. Ọmọ àgbàdo làlọ́ máa kúkúrú wọlé ẹ̀ẹ́dẹ́ òní ẹ̀ẹ́dẹ́gbẹ́ káàmọ́ lè balẹ̀ ẹ̀ẹ́dẹ́ òkè bí àgbọ̀dọ̀. Àgbàdo ọlọ́fà ti dìná. Ọmọ àgbàdo ọlọ́fà àgbò ilé àgbàdo ọlọ́fà kàkàkù mọ̀ràngànà. Ọba délé ọba mi kí ọlá mi fà ọba délé ọdún mo jẹ́ òkì bọ́ ọba délé. Ọmọ pẹ́ ní ọmọ Adédèjì. Lẹ́ ọmọ akóṣù tèmi gbogbo yóò kí pátápátá ẹkú kalẹ̀ níbẹ̀ mu. Fún sọ́mọdé ojú gbogbo yín mo kí pátá. Ẹgbẹ́ kò ta ló bá mi rí, ta ló bá mi rí àlà. Àlà àlà bí ọmọ rere Pasuma mi olórí ire ọmọ. Oríire làlà bí ọ̀dọ́ òní jẹ́ kó kú máa ń lójú. Àlàjí bí ọmọ àdíjà kù ní. Àlàbí ọmọ kúkúrà tèmi ní àlàbí bí ọlọ́run. Ọ̀rọ̀ ìpẹ́ òṣùpá kan ṣoṣo láàrin ìràwọ̀. Pasuma àlàbí kan ṣoṣo láàrin gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ní àlàbí àníkúpẹ̀ gbogbo ọ̀rọ̀ ìjìnlẹ̀. Àlàbí ọmọ alájà ni. Àlàbí ọkọ̀ alájà ni. Àlàbí bàbá alájà ilé àlàbí ọmọ alájà tó rí rẹ pé. Àní ọmọ balógun kú kalẹ̀ níbẹ̀ o. Kí ló máa lọ? Irọ́ ni wọ́n ń pa, àṣà yìí ò lè parun. Ṣẹ́wọ́n ní ìwé àṣà wọn ò lè parun. Àṣà tó gbà yìí, àǹkárá tó jọjú. Irọ́ ni wọ́n ń pa, àṣà yìí ò lè parun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.